Ìgbàlódé o. QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí. Ẹ̀ ń gbọ́ létí yàbí tó ẹ̀yin, ẹ jẹ́ kí n máa kí yín pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni ìkànnì wa, ìkànnì alálùbáríkà, níbi tí a kalẹ̀ sí, tá a ti mú oríṣiríṣi àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá fún yín, tá a ti mú oríṣiríṣi àwọn nǹkan tó bá jẹ mọ́ kókó nǹkan tó yẹ kẹ́ ẹ gbọ́ wá. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ fún yín, kò sí bí ilẹ̀ ṣe fẹ́ mọ́ tá à ní gbọ́ pé ìròyìn kan ṣẹlẹ̀ níbì kan. Kò dẹ̀ wá sí bí ìròyìn ṣe fẹ́ ṣẹlẹ̀ tí ìròyìn ò ní gbé. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ sí gbajúmọ̀ kan, àgàgà àwọn tó jẹ́ àwọn olóṣèlú, dandan ni kí ìròyìn ò gbé. Tí ìròyìn bá ti wá gbé, ẹ ti mọ̀ pé dandan ni pé iléeṣẹ́ ìròyìn ní tiwa náà. Ọ̀rọ̀ tó bá ti kúrò ní ọ̀rọ̀ tí etí kan, etí méjì, etí mẹ́ta ti gbọ́, ó ti di ìròyìn nìyẹn. Tó bá ti wá rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbé wá fún yín, a gbọ́dọ̀ fi hàn yín, kájọ wá fòye gbé, àjọ fòye digest ẹ̀. Quadri Hamzat ló kọ́ mi. Ọ̀rọ̀ tó ń lọ òun lélẹ́yìí o. Ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì QH Radio, Accra to the world. Ọ̀rọ̀ kan bẹ tó ṣẹlẹ̀ tá a gbọ́ nígboro. Tá a bá sọ fún yín pé nǹkan ń lọ nígboro ayé, ọ̀rọ̀ kan bẹ tó ṣẹlẹ̀ tá a gbọ́. Tá a bá sọ pé nǹkan ń lọ nígboro ayé, nǹkan ń lọ. Ẹ̀yìn èèyàn wa, ní parọ́ fún yín, nǹkan ń lọ, kódà nǹkan ń lọ gidi gan ni. Wọ́n ní Tinubu sáìn ìwé kan. Nǹkan tí wọ́n dẹ̀ sọ ni pé nínú ìwé náà, wọ́n ní nǹkan tó wà ń bẹ̀ ni pé Tinubu láfikán fi owó kún owó oṣù ààrẹ, ìyẹn owó oṣù president, vice àti gbogbo àwọn senators, tó fi dórí gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Lọ́pọ̀lọpọ̀ wá ń béèrè pé tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá yìí ṣe bẹ́ẹ̀, ṣé bí bàbá yìí ló ń fẹ́ tòlù ṣe ni, ó ṣe wá jẹ́ pé owó oṣù ló sáré tọ́ bọ̀ pé ká máa fowó kún owó oṣù òun àti tàwọn igbákejì sẹ́nítọ̀ àti gbogbo àwọn gómìnà? Ṣùgbọ́n lórí ìròyìn yẹn, ọ̀rọ̀ míì ti wá jáde ńbẹ̀. Ọ̀rọ̀ míì jáde. Ọ̀rọ̀ yẹn ó jẹ́ mọ́ nǹkan tí voice note ní, ó jẹ́ mọ́ nǹkan tá a máa fi voice tú fún yín, tẹ́ máa farabalẹ̀ gbọ́ fúnra yín ni. Kó a tó di pátá iwájú, ẹ jẹ́ ká lè jòmí òkì. Ẹ bá ń kí àwọn aráalé.
Mo kí gbogbo aráalé pé ẹ kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ẹ̀ máa jẹ́.
Ìgbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ta nísìn, ohun yín jáde jù báyìí lọ.
Orúkọ mi ẹ máa jẹ́ Jamiu Alákànṣe, Chief Ọ̀gáàlú Onírò Àgùdẹ́ Land.
Ah, ẹ tó orúkọ yẹn dá fún mi ná.
Jamiu Alákànṣe, Chief Ọ̀gáàlú Ìdìmárùn, Ọ̀gáàlú Ìdìmárùn Àgùdẹ́ Land.
Àdúgbò kan ló ń jẹ́ Ìdì Márùn?
Bẹ́ẹ̀ ni.
Òkè Ìdì Márùn, àdúgbò kan ni.
Bẹ́ẹ̀ ni, ní ìpínlẹ̀ Ògùn.
Nípínlẹ̀ Ògùn.
Ní Ìpókíà.
Ìpókíà.
Local government.
Òkè, orúkọ yín yẹn mo rí pé pọ̀ díẹ̀ bẹ́ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò ọ̀rọ̀ ìlú.
Àwa nù.
Ẹ rí i pé Nàìjíríà ń jọ bí ìgbà tó fẹ́ dáa.
Ó ní agbára o.
Bí ọ̀rọ̀ ṣe ń bọ̀ yìí, a rí i pé ìlú ń jọ bí ìgbà tí ó fẹ́ dáa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tinubu ń fi àwọn ipa kan lélẹ̀ tó jẹ́ pé ó ń jọ pé Nàìjíríà fẹ́ dáa.
Bẹ́ẹ̀ ni.
Àbí ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí Tinubu sọ àti gbogbo àwọn ìgbésẹ̀ tó ti gbé sẹ́yìn
Ọ̀rọ̀ tí gbogbo nǹkan tí bàbá wa ààrẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́, a faramọ́ púpọ̀. Ṣùgbọ́n nǹkan tí a wá gbọ́ nípa ọ̀rọ̀ wọn náà ni pé wọ́n ní pé wọ́n fẹ́ fi owó kún owó oṣù tàwọn pẹ̀lú àti igbákejì àwọn àti gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ Àtàwọn gómìnà.
Àti igbákejì, àtàwọn sẹ́nẹ́tọ̀, àtàwọn gómìnà.
Kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀, but mo jẹ́rìí bàbá nítorí Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, sọ pé gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, ó ní kò rí bẹ́ẹ̀.
Ó ní kò rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ náà lóòótọ́, nítorí bàbá dáa ju gbogbo nǹkan yẹn lọ. Owó tó fẹ́ fún wọn, kí ni wọ́n fẹ́ fi ṣe? Àwọn gan atọ́ba tẹ́lẹ̀ ni wọ́n kọ́ tó wá jọba.
Bàbá ti lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kan tó wá jọba.
Ẹ jẹ́ kí a gbọ́rọ̀ tí Ṣèyí Mákindé sọ yẹn náà, ẹ jẹ́ a gbọ́ ọ̀nà ká tó tẹ̀ wájú.
Mákindé sọ̀rọ̀ lórí àfikún owó oṣù àwọn òṣìṣẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, ti tako ìròyìn tó ń jà ròyìn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára pé ìjọba ti ṣàfikún owó oṣù àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ náà. Mákindé tako ìròyìn yìí nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn rẹ̀ lórí ètò ìròyìn, Pásítọ̀ Sulaimon Ọlárẹ̀wájú, fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2023 yìí. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni ìròyìn kan tó ń lọ lórí ẹ̀rọ ayélujára pé a ti fẹ́ fowó kún owó oṣù àwọn òṣìṣẹ́. Lóòótọ́ la ti ń ṣiṣẹ́ láti ṣàfikún owó oṣù àwọn òṣìṣẹ́, ṣùgbọ́n kì í ṣe bí irú èyí tí wọ́n ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára yìí. Wọ́n tún rọ àwọn òṣìṣẹ́ láti má ṣe mikàn, nítorí ìjọba tó wà lóde yìí yóò ṣe gbogbo ohun tó bá wà níkápá wọn láti lè mú ìgbé ayé ìdẹ̀rùn wá fún wọn. Bó bá sì ṣe ń lọ sí làwọn yóò máa jẹ́ kí wọ́n gbọ́ ní tààràtà, yàtọ̀ sí àwọn ìgbékèyíde tó ń lọ lórí ẹ̀rọ ayélujára lásán, gẹ́gẹ́ bó ṣe wí.
Ẹ̀yin yẹn wá, ẹ rí i pé nígbà tí ìròyìn kọ́kọ́ jáde wípé ààrẹ ti bu ọwọ́ lù ú pé salary òun gbọ́dọ̀ lọ sókè, àti tìgbàkejì àti tàwọn senators àti gbogbo àwọn olóṣèlú yẹn, tó fi dórí àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ọ̀rọ̀ yìí kọ́kọ́ mú ìbẹ̀rù bá ọkàn àwọn èèyàn pé àà, bàbá yìí bó ṣe dé, ó bẹ̀rẹ̀ sí ní tún ìlú ṣe ni, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ oríṣiríṣi tó jẹ́ pé ó fi hàn wá pé ìlú máa dáa. Lára àwọn ìgbésẹ̀ tó ti gbé sẹ́yìn, ibẹ̀ láti rí bí ó ṣe sọ pé akẹ́kọ̀ọ́, ìjọba ò máa yá wọn lówó kàwé. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé àìsí owó láti fi rán ọmọ níléèwé ni ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọmọ ó kàwé. Ẹ̀dùn náà, ojú wo lẹ fi wo ìgbésẹ̀ tí Tinubu gbé yẹn lórí yìí pé òfin tó ṣe pòun fẹ́ kíjọba máa yá àwọn akẹ́kọ̀ọ́ kan máa yá wọn lówó kàwé? Báwo ni kí ni ìrírí àbí nǹkan wo lẹ rò nípa irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀?
A dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo nǹkan tí bàbá mú wá pé àwọn fẹ́ ṣe fún akẹ́kọ̀ọ́, ìlànà tó dáa ni. Kò yàtọ̀ sí ìlànà tí àwọn Awólọ́wọ̀ tán jọ tán ṣe kalẹ̀ tẹ́lẹ̀.
Ǹjọ́.
Níjọ́ òun, àwọn náà tún wá dé nsìn, wọ́n wá gùn lé lórí ìlànà yẹn. A dúpẹ́ fún Ọlọ́run pé bàbá, Ọlọ́run jẹ́ kí wọ́n lè ṣe é, nítorí ibi tá à ń lọ ò jìnnà, ibi tá à ń yà sí ló pọ̀.
Ibi tá à ń yà sí ló pọ̀. Ṣé pé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ dáa?
Bẹ́ẹ̀ ni. Ó dáa púpọ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló máa kàwé.
Kí lẹ rí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá sọ pé ìgbésẹ̀ yẹn ò dáa? Kí lẹ lè sọ nípa irúfẹ́
Àwọn èèyàn ò fẹ́ kí Nàìjíríà tẹ̀síwájú ni.
Wọn ò fẹ́ kó tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Torí bó ṣe ṣòfin yẹn, tó dẹ̀ sọ̀rọ̀ yẹn, tó dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn jáde, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ pé ìgbésẹ̀ burúkú ló gbé pàwọ̀ fara?
Àpò Àwọn tó sọ bẹ́ẹ̀, wọn ò fẹ́ kí Nàìjíríà tẹ̀síwájú ni.
So a lè pè wọ́n ní ọ̀tá ìlọsíwájú.
Bẹ́ẹ̀ ni, ọ̀tá ìlọsíwájú Nàìjíríà la máa perú wọn.
Ọ̀tá ìlọsíwájú Nàìjà.
Bẹ́ẹ̀ ni.
Ah, now, ìròyìn mi wá ń bẹ tí a tún máa fojú yẹ̀ wò. Ọ̀rọ̀ ilé tí mo fẹ́ sọ yìí, ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo. Wọ́n ní ọmọbìnrin kan, ọkọ rẹ̀, ẹ̀ mọ̀ àwọn ọlọ́kadà àdúgbò yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ẹ̀ náà, ọmọ kékeré ni. Lédè kan, wọ́n ṣàfúnra wọn lóyún. Ìgbà tó dásìkò àti bímọ, wọ́n gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn ní Ondo. Ìgbà tí wọ́n débẹ̀, ó sì bímọ láyọ̀ àtàlàáfíà.
Àdúpẹ́.
Ìgbà tó bímọ tán o, ni wọ́n bá ní ibi ọmọ àbí kíní kíní náà ń pè kíní yẹn?
Placenta.
Placenta.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ló bá di nǹkan tí wọ́n wá tì.
Àbá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ìgbà tí bàbá ọmọ dé gẹ́gẹ́ bí ọlọ́kadà àdúgbò, ẹ gbé placenta ọmọ wa kóun lọ bó ṣe yẹ kó ṣe.
Kóun lọ ṣe bó ṣe yẹ kóun
Wọ́n ní wọ́n bá ní kó ṣe sùúrù pé ó wà ń bẹ̀ yẹn, kó lọ wò. Gbà tó débẹ̀, òun ò rí níbi tẹ́ ẹ gbé sí. Wọ́n bá sọ fún pé ajá ti jẹ́ ni, pé bóyá àwọn ajá àdúgbò.
Wọ́n ní bóyá àwọn ajá àdúgbò ti wá sí inú hospital, wọ́n ti wá gbé placenta ọmọ jẹ. Nọ́ọ̀sì tó gbẹ̀bí ọ̀rọ̀ yẹn, tó gbẹ̀bí ọmọ yẹn, àwọn ọlọ́pàá kan bẹ́ẹ̀ tó ń sọ ibẹ̀ àtobìnrin kan tí wọ́n dárúkọ wọ́n lọ mẹ́tẹ̀ẹ̀ta bá ní kán ṣe sùúrù o, kán má sọ fún ẹnìkan, ẹ má pariwo, ẹ má pariwo, owó tó yẹ kẹ́ ẹ san lọ́sípítù ẹ filẹ̀. Láyé wa ni sówó tí ẹ fẹ́ san lọ́sípítù bóyá 6,500 naira bí nǹkan, ṣé làwọn fi di placenta ọmọ nígbà yẹn lájà ti gbé jẹ báyìí? Ṣé ajá máa wọnú hospital wà gbé placenta jẹ ni? Ọ̀rọ̀ rí.
Wọn ò fẹ́ kí bàbá ọmọ lówó ni, àwọn fẹ́ wá lówó.
Àbí wọ́n tà fáwọn olówó.
Wọ́n tà á fáwọn olówó, àwọn fẹ́ lówó. Bàbá ọmọ wọn ò fẹ́ kí bàbá ọmọ lówó, wọ́n dẹ̀ fẹ́ lo ògùn ọmọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ayé, ẹ bá wa gbọ́.
Ìgbà tá a gbọ́rọ̀ yìí, ìròyìn míì tí wàá jáde lórí ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Wọ́n ní àwọn British Broadcasting Corporation, àwọn BBC, wọ́n ní wọ́n gbéra lọ sílùú Èmùrè Ilé ní ìpínlẹ̀ Ondo láti bá mọ̀lẹ́bí Joy John Babatunde àti ọkọ rẹ̀ ní gbólóhùn lórí ohun tó ṣẹlẹ̀ gangan nípa ìròyìn ibi ọmọ ilé tí wọ́n ní ó dédé di àwátì nílé ìwòsàn. Nínú ìdáhùn rẹ̀, ìyá ọmọ náà tó jẹ́ ẹni ọdún 18, ṣe rí nǹkan?
Ọdún 18.
Just 18 years lọ́mọ yẹn.
Níyà ọmọ tó Bímọ.
ọmọbìnrin yẹn tó bímọ yẹn. Ṣé ẹ ti mọ̀ pé oyún mistake ló gbà?
Bẹ́ẹ̀ni.
Àti mọ̀ pé oyún tó gbà yẹn kò ń ṣe oyún wọ́n ṣe wedding.
Bẹ́ẹ̀ni.
Now, 18 péré. Wọ́n ní Joy wá ṣàlàyé pé àwọn tó béèrè lọ́wọ́ òṣìṣẹ́ tó ń tọ́jú ilé ìwòsàn náà, ó wọlé, ó jáde, ó wọlé, ó jáde, ló bá ní òun ò rí placenta tí wọ́n ń béèrè o. A tún bá ìyá ọkọ Joy sọ̀rọ̀ pé kí ni òun náà mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àlàyé tó ṣe ni pé inú ọjà lòun wà nígbà tí wọ́n ṣàdédé pé òun wípé ìyàwó ọmọ òun ó ń rọbí lọ́wọ́ ní hospital. Mo sì gbéra lọ sí ibẹ̀. Ìgbà tí mo débẹ̀, mo ṣe àjò tó yẹ kí n ṣe síbẹ̀. Gbogbo àlàyé tí wọ́n ń ṣe lọ́wọ́, bí mo ṣe gbéra lọ sí ibẹ̀, ọ̀tọ̀ ni àlàyé tí wọ́n kó tí wọ́n ń rò fún mi. Ìyàwó ọmọ ń rọbí pẹ̀lú èrò ọkàn pé kó bímọ lèmi bá lọ. Àmọ́ gbà tí mo débẹ̀, ọ̀rọ̀ placenta ni mo bá ń lẹ̀. Nígbà tí ọkọ mi dé, bí mo ṣe bímọ tán, ó wọlé, àwọn nọ́ọ̀sì wọ́n lé padà pé kó lọ wá nǹkan tí mo fẹ́ jẹ wá. Mo rò pé lásìkò ìgbà náà ni wọ́n fẹ́ dá ọgbọ́n aburú tá à ń sọ yìí. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì tá a fẹ́ máa lọ ilé ni ọkọ mi bá béèrè pé báwo ni nípa placenta ọmọ. Joy, ìyá ọlọ́mọ, ó ní ìyá ọkọ òun àti ọkọ òun lọ síta láti lọ béèrè olubi ọmọ yẹn. Bí wọ́n ṣe béèrè lọ́wọ́ òṣìṣẹ́ tó ń tọ́jú ilé ìwòsàn, ó wọlé, ó jáde, ó sì ní òun kò rí ibi ọmọ tá à ń sọ yìí. Ó wá ṣàlàyé pé àwọn agbálẹ̀ àtàwọn nọ́ọ̀sì wọ́n lè lọ wá olubi wọn níbi tí wọ́n bá kó sí. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bẹ ìyá ọkọ mi àti ọkọ mi pé kí wọ́n má jẹ́ kí èèyàn kankan gbọ́ o, pé ká má pariwo, ká má pariwo. Wọ́n ní ká má san owó bẹ́ẹ̀dì àti owó tí wọ́n fi máa discharge wa, àyàfi owó oògùn nìkan òun ní ká san. Joy ní ìyá ọkọ òun ló yarí tó sì lọ́ọ́ fi ẹjọ́ sun àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́pàá dá sí ọ̀rọ̀ náà, tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n sọ fún ọlọ́pàá pé ajá òun ló gbé ibi ọmọ jẹ. Ìròyìn bá sọ pé ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọ̀pálọ́lá, ó ní àwọn tí ń gbé ìgbésẹ̀ láti rí i pé ibi ọmọ náà jáde ní ibikíbi tó bá wà o. Ẹni tó jẹ́ nọ́ọ̀sì ní ọjọ́ náà tó yẹ kó ṣiṣẹ́, ó ní ó rẹ òun, ẹlòmíràn ló gbẹ̀bí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ ṣá, Fúnmiláyọ̀ Ọ̀pálọ́lá ní ìgbà tí àwọn bá rí gbogbo ọ̀rọ̀ yìí tán, bá sì parí gbogbo ìwádìí tí wọ́n fẹ́ parí, gbogbo ẹni tí ilé ẹjọ́ bá tọ́ sí ni yóò fi gbára. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ ìyá ọmọ tuntun, ìyá ọmọ, ó tún tú àṣírí pé inú ibi tí òun bímọ sí, wọ́n ti ilẹ̀kùn lọ́jọ́ náà. Nítorí náà, bí ajá ṣe lè wọlé gbé ibi ọmọ jẹ, ó ní ní òye òun. Ọ̀rọ̀ náà ó tójú súyàn. Wọ́n ní baby placenta Ó dá wàhálà lẹ̀ nípínlẹ̀ Ondo. Tó ní kíkún, àpẹẹrẹ wo la lè ṣe pẹ̀lú irúfẹ́ ọ̀rọ̀ báyìí?
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a máa gbọ́ ìjọba la máa pè ló máa bá wa dá sí i, nítorí ó ti kọjá òye ẹ̀dá.
Ó ti kọjá òye ẹ̀dá.
Ó ti kọjá òye ẹ̀dá. Placenta ọmọ máa ń sọnù lọ́sítà.
Wọn lájà wọlé.
Ah, ajá ò gbọ́dọ̀ jẹ́.
Ó dàbí ká sọ pé ajá wọnú studio tá a wà yìí.
Kò possible, kò lè ṣẹlẹ̀.
Káwọn alájà ti gbé speaker jẹ.
Kò possible sà, kò lè ṣẹlẹ̀.
Níbo lajá fẹ́ gbà wọ́n rú níbi tá a wà?
Àní kò possible sà, kò lè ṣẹlẹ̀, àfi kíjọba bá wa fọwọ́ òfin kan bá wa fi tọ́ ká rí nǹkan tí ó ń ṣẹlẹ̀.
Ṣé placenta wàá jóúnjẹ?
Kò ṣe oúnjẹ, anájà ò tiẹ̀ lè gbé ni.
Ajá ò lè gbé.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ibi tọ́rọ̀ dé dúró yìí, ìjọba ìpínlẹ̀ Ondo, àfi kí wọ́n má wòran lórí ọ̀rọ̀ náà.
Kọ́ má wòran o, kọ́ má wòran tó rọ́mọ yẹn, àmọ́rú ọmọ tó Jẹ́ bóyá òun ló fẹ́ tún Ondo ṣe lẹ́yìn wá ọ̀la àti ìmọ̀, àfi kán bá wa ti ọwọ́ bọ̀, kán bá wa wá jáde láwárí.
ọmọ tó lè jẹ́. Ondo ṣe, Kẹ́nìkan wá ní just like that, àfi kán gbà ẹ gbọ́ tí wọ́n sọ pé wọ́n ní ká má pariwo, pé ká má sanwó bẹ́ẹ̀dì àtowó kínní.
Àwọn tó ní pé kán má pariwo yẹn, Àwọn tó ní kán má pariwo yẹn, gbogbo wọn yẹ kí wọ́n kó wọn.
Tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá sọ náà nìyẹn pé ẹni tó bá tọ́ sí kàn lọ fojú ẹ̀ wí náà iná òfin kan gbé lọ sílé ẹjọ́.
Kí wọ́n ṣiṣẹ́ yẹn bí iṣẹ́.
Àbí kí ló fà á tó fi lè sọ pé ẹ má pariwo, ẹ má pariwo?
Ah, nǹkan tó fà á tó fi sọ bẹ́ẹ̀,
ẹ má sanwó bẹ́ẹ̀dì, ẹ má sanwó ìtọ́jú.
Wọ́n mọ̀ nípa ẹ̀ ni.
Wọ́n mọ̀ nípa ẹ̀ ni.
Wọ́n mọ̀ nípa ẹ̀ ni.
Àdúrà wa ni pé ká má ti lọ lo nǹkan yẹn fún nǹkan tí ò dáa o.
Ah, àwọn náà bímọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ẹ dẹ̀ wá máa wo àwọn irúfẹ́ àwọn èèyàn báyìí, ìkà ni wọ́n tí wọn ò jẹ́ ṣe nǹkan tí wọ́n bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n lè lo ibi ọmọ tiwọn ká lọ gbé fún káàtì ìpàjá náà ló jẹ́? Ṣé wọ́n lè lo ibi ọmọ ká lọ gbé fájà?
Ẹ gbọ́ nǹkan táwọn Yorùbá sọ ni, wọ́n nájà mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, àwa ṣètò ìyá bákan bákan.
Ó dá ọmọ tiẹ̀ mọ̀ láti fún lọ́mú.
Bẹ́ẹ̀ ni.
Ah, but ẹ wá dúró, ṣé torí pé àwọn owó náà ni? Ṣé bẹ́ẹ̀ tó bá ń wá owó, ó yẹ kó tẹ pẹlẹ mọ́ṣẹ́ owó ẹ̀ ni?
Àwọn ò fẹ́ ṣiṣẹ́ ni, eré náà ń pè é, wọn ò mọ̀ pé eré ò débẹ̀.
Wọ́n fẹ́ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àṣà ọ̀gá mi kan á ní eré ò débẹ̀, eré ò ṣe é.
Eré ò ṣe é.
Rárá.
Ah, hey. Nígbà ẹ bá gbé bí ọmọ ẹ lọ tà níbì kan, tẹ bá ti tà tán, ẹ wá mọ tó fọ́nì, wọ́n lè ta ₦20,000.
Bẹ́ẹ̀ ni. Ah!
Ǹjẹ́ tẹ́ ẹ bá nídìí 20,000, kẹ́ ẹ kúkú béèrè.
Kó tiẹ̀ bọ́ sẹ́gbẹ̀ẹ́ títì kan tọrọ bárà.
Kí wọ́n dẹ̀ fún yín.
Wọ́n dẹ̀ fún wọn lówó.
Ọjọ́ kan mo ka ìròyìn kan ní ibo náà pè Yewa nípínlẹ̀ Ògùn.
Iye wa, Ogun State ẹ̀, ibi báyìí, apá Ìdíròkò.
Apá Ìdíròkò.
Ìpókíà local government.
Ok, yọ̀dà bẹ́ẹ̀ bí mo ṣe gbọ́ náà nìyẹn pé Ìpókíà.
Ìmẹ̀kọ Ìmẹ̀kọ Àfọ̀n, Iye wa side.
Wọ́n máa ń report àwọn babaláwo kan lọ́nà àdúgbò yẹn.
Ẹ ṣe àwò.
Wọ́n máa ń report àwọn babaláwo kan ní ìròyìn bá gbé àwọn méjì kan, wọ́n ṣáà rí wọn tí wọ́n gbé orí kọ̀ọ̀kan lọ́wọ́ báyìí, orí èèyàn gbà tí wọ́n mú Orí èèyàn.
Àbórí ẹran. Ah!
Bọ́n ṣe gbé dání báyìí, àwọn ọlọ́pàá wá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ojú dẹ̀ tì mí. Orí yìí, kí lẹ fẹ́ fi ṣe? Wọ́n làwọn máa ta nípa àwọn òṣèré máa gé orí bẹ́ẹ̀. Ọlọ́kadà ni wọ́n pè wọ́n. Wọ́n ní tá bá ti gbèrò, wọ́n á kàn gbé ẹ̀yà sí inú igbó.
Inú àbàbí tí wọ́n máa ń lò.
Wọ́n á dẹ̀ gé wọn lórí. Ṣe rí orí tán gé yẹn, ọ̀rọ̀ tiẹ̀ tí ì lọ jìnnà bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá wá gbọ́ iye tí wọ́n ń gbà tán bá gé èèyàn lórí tán, wọ́n lọ́ máa ta orí kọ̀ọ̀kan ní ₦25,000.
Hábà.
Lẹ́ fi gba ẹ̀mí ẹlẹ́mìí. Kẹ́ẹ̀dẹ̀ nídìí 50,000, ẹ̀dẹ̀ béèrè ká dẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ah, mo nídìí 50,000, kẹ́ẹ̀dẹ̀ béèrè kọ́dẹ̀ ẹ wá ẹ̀dẹ̀ gba ẹ̀mí ẹ̀ tẹ́ pé ó lè dolówó lọ́jọ́ iwájú kó tọ́jú yín.
Nǹkan tí mi ń bá sọ sọ̀rọ̀ tẹ́ ń bá bọ̀ yìí, ṣe rí kí Ọlọ́run kó ṣàánú wa, owó àwájù ó ti wá pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. Ká ṣe jẹ́jẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá ń wáwó kó lọ tẹpá mọ́ṣẹ́. Iṣẹ́ là ń ṣe la fi ń náwó.
Iṣẹ́ ni.
Iṣẹ́ ni. Ọ̀rọ̀ bàbá mi, wọ́n ní ìgbà tí wọ́n sì wà láyé, wọ́n ní apá àwọn ò bá tí ì gé, àwọn á ṣiṣẹ́ oko.
Tápá ò bá tí ì gé o.
Tápá ò bá tí ì gé.
Apá ò dẹ̀ lè gé.
Apá ò dẹ̀ lè gé. Kí ló fẹ́ gé? Wọ́n láwọn á ṣiṣẹ́, àwọn á fi lówó lọ́wọ́. But àwọn ọmọ tó dé nsìn, wọn ò fẹ́ ṣiṣẹ́, wọ́n ṣàfẹ́ lówó. Owó ọ̀hún, ẹ̀mí wọn ò gùn láti lò ó. Tó tówó bá dé, wọn ò lè lọ́dún 10 pẹ̀lú ẹ̀.
Tówó bá dé.
Tówó bá dé, owó tó tó owó tó tó owó tó bá dé, owó máa fẹjú mọ́ wọn, wọn á kú. Wọ́n á jẹ́ lọ́hùn pé àwa kò bóyá owó bóyá àwọn tó wà nílẹ̀ ṣe fẹ́ control owó, gbogbo nǹkan tó bá fowó ṣe, ó máa jobless.
Torówó yẹn, ẹni tó lówó ti kú.
Bẹ́ẹ̀ ni, àwọn àfi dandan àfi kówó náà dòtú kú.
Ah, chẹ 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 chẹ. Ṣé ẹni tá a wá ń sọ nìyẹn o, téèyàn bá wá wà Tó jẹ́ pé tí wọ́n wá máa ṣe ni pé kó o ṣoògùn owó. Ọ wá ṣe, ó tiẹ̀ wà rówó yẹn lóòótọ́. Nígbà bá ti wá kú tó fowó lẹ̀, kó wá parí.
Ẹni wá wa kú wà, dandan ni kó rírì kú rí.
Àbí ẹni tó kówó ń sìn lóòótọ́, owó tó yẹ kó o rí, o ti wá, o ti fagídí wá.
Bẹ́ẹ̀ni.
O dẹ̀ ti rí. Lẹ́yìn tó wá rí tán, bó o bá fowó sílẹ̀, owó máa fi ẹ́ lẹ̀.
Ṣúọ̀ nìyẹn.
Tó bá wá fi ẹ́ lẹ̀, dákun, kí ni nǹkan téèyàn sọ?
Kò sí nǹkan mẹ́ta kan wà tí gbogbo èèyàn ń lé láyé, tí gbogbo èèyàn dẹ̀ ní, kò sẹ́ni tí ò ní. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún rèé: owó, ẹbí, àtọlọ́hun. Tó bá dijọ́ gbẹ̀ndé àlùkìyámọ̀, owó á padà lẹ́yìn yàn.
Á padà jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹbí á sì yàn dé di sàré.
Àwọn á bá tiwọn kúrò.
Wọ́n á bá tiwọn padà.
Wọ́n bá ti rí i pé
Ọwọ́ àpò òun àtọlọ́hun ẹ̀ nínú sàré.
Ah. Kí wàá ní ọ̀rọ̀ tá a lè sọ fún àwọn tó bá jẹ́ pé lódìlódì làwọn wá owó tiwọn?
Gbogbo ẹni tó bá ń wá owó lódìlódì, ọ̀nà parun ni wọ́n ń lọ. Àfi kí wọ́n tẹ̀lé akán, tẹ̀lé ọ̀rọ̀ àgbàlagbà. Wọn lọ́rọ̀ àgbà tí ò bá ṣe lówùrọ̀, dandan á ṣe lálẹ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ la fi ń wá owó. Téèyàn bá wá owó tó bá wà láwàjù, á kúkú tí ò yẹ kó yẹ kó kú.
Tó ẹ̀yin yẹn, ẹ jẹ́ kí n ṣàlàyé kinní kan fún yín. Ọ̀dọ́ ìpolówó yẹn ṣe máa bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ bí a tó bá di bí ọ̀la bọ́tùnla ni. Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáńlá ayé, ẹ jẹ́ n fún yín ní ìròyìn kan tó jẹ́ pé ó lè tún bá a ṣe ti máa ń sọ fún yín tẹ́lẹ̀, eléyìí tó lè ràn yín lọ́wọ́ sí i. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, bóyá ẹ̀ ń kọ́lé lọ́wọ́ ní Nàìjíríà àbí ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́, bóyá ẹ ní ilẹ̀, ṣé ẹ dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ oníṣẹ́ ọwọ́ ní Nàìjíríà ò ṣeé finú tán. Ẹlòmíì, ọ̀tọ̀ ní tẹ́sẹ̀ndì owó fún ọ pé kán bá yín ṣe, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n á máa ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àtẹ̀yìn tí ó jẹ́ pé Nàìjíríà lè ti fẹ́ ṣiṣẹ́ ni o, àtẹ̀yìn tó jẹ́ pé Ghana lẹ ní property sí ni o, àtẹ̀yìn tó jẹ́ pé inú Ghana lẹ ń gbé tẹ́ ẹ ní property sí, mo fẹ́ recommend ẹnìkan fún yín, ká recommend ilé iṣẹ́ kan tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa building and general construction, ká kọ́lé àti gbogbo àwọn nǹkan inú ilé bíi POP, àwọn design, any design tẹ́ bá fẹ́ ṣe, bóyá ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́lé yẹn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ fẹ́ ká bá yín bẹ̀rẹ̀ láti ilẹ̀, àbí bóyá yín tiẹ̀ ti gbéṣẹ́ fún ẹnìkan gan Nàìjíríà tó jẹ́ pé ó ń dá yín láàmú. Ṣe pé àwọn oníṣẹ́ ọwọ́ Nàìjíríà tó lùwà rẹ̀ ò bá ti síbẹ̀, nítorí wọn ni wọ́n máa ṣe. Ẹlòmíì wà ti pé family ẹ̀ lásán, owó ẹ̀ ni wọ́n ná jẹ. Ẹ jẹ́ kí n recommend iléeṣẹ́ kan fún yín tó jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ kọ́lé, àbẹ́ tí ń kọ́lé lọ, bọ́yẹ ti gbaṣẹ́ lọ́wọ́ ẹni tó ń bá yín kọ́ lọ látàrí pé ó ń parọ́ fún yín, àbí gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe tó jẹ mọ́ nǹkan nù ilé, anything tó bá ti jẹ mọ́ ilé, bóyá POP ní, window design ní, àbí iṣẹ́ welder, àbí anything tó bá jẹ mọ́ ṣe ilé, iléeṣẹ́ kan bẹ tó jẹ́ pé wọ́n ṣe fọkàn tán fẹ́yìn tẹ́ ń kọ́lé lọ́wọ́ àtbẹ́yìn tí ẹ ṣẹ̀ fẹ́ kọ́ tẹ́ ti ra lẹ̀. Wọ́n á kọ́ra máa bá yín ṣe díẹ̀díẹ̀. Bóyá nínú Ghana lẹ ti fẹ́ ṣe ni o, àbí ẹ fẹ́ pé nǹkan bá yín lọ sí Nàìjíríà. Ghana ni wọ́n wà, but wọ́n máa ń ṣiṣẹ́ Nàìjíríà, wọ́n ń ṣiṣẹ́ káàkiri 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 gbogbo country. God of Possibility, GOP KFASH Building and General Construction Limited. Ẹ̀yin ẹ̀ wò, mo sọ fún yín pé ẹ fẹ́ lẹ tiles nínú ilé ni, ẹ fẹ́ ṣe parapet ni, ẹ fẹ́ ṣe àwọn interior decorations àbí general construction, gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú building, pé ká kọ́lé àbí ká kọ́ gbogbo nǹkan tó jẹ mọ́ nǹkan bíi design ara lé, POP, á ti yé yín, àbí ẹ fẹ́ lẹ tiles mọ́nú compound yín, àbí ẹ fẹ́ ṣe stamps ẹ fẹ́ fi síbẹ̀, ẹ pè iléeṣẹ́ God of Possibilities KFASH. Ẹ pè wọ́n. Ghana ni wọ́n wà, ṣùgbọ́n wọ́n lè lọ, wọ́n ń lọ káàkiri, wọ́n máa lọ ṣiṣẹ́ l'Àbújá, wọ́n máa lọ sí Èkó, wọ́n máa lọ sí Plateau, wọ́n máa lọ káàkiri, wọ́n máa lọ sí Ivory Coast. Ibi tẹ́ bá ti nílé sí, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n pé afẹ́kẹ́ bá wa lọ kọ́ ilé wa níbi báyìí. Ẹ lè ti gbé fáwọn kan kí wọ́n disappoint yín. Ẹ mọ̀ pé ẹ ń tá a bá recommend fún iléeṣẹ́ QH Radio, ẹ kà kún pé àwa lè bá deal. Nọ́mbà wọn rèé: +233 245 583 914. Ẹ kọ nọ́mbà yẹn sílẹ̀ lẹ́ẹ̀kan sí: +233 245 583 914. Nọ́mbà àwọn ẹlẹ́ẹ̀kejì, +233 595 181 633. Ẹgbọ́n nọ́mbà ẹlẹ́ẹ̀kejì yẹn náà lẹ́ẹ̀kan sí: +233 595 181 633. Ẹ pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ gbọ́ nípa àwọn iléeṣẹ́ QH Radio. Fẹ́yìn tó bá jẹ́ pé àwọn bricklayer àbáwọn tó ń bá yín ṣiṣẹ́ ilé yín Nàìjíríà bá ti ń disappoint, ẹ pè iléeṣẹ́ God of Possibilities Kfash. Wọ́n á kúrò ní Ghana, wọ́n ló ṣiṣẹ́ káàkiri gbogbo country ní Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ wọn bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ pẹ́tẹ́, wọn dẹ̀ kí ń parọ́, wọn dẹ̀ ní disappoint yín. Ẹ pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ gbà àwọn nọ́mbà àwọn méjèèjì lẹ́ẹ̀kan sí: +233 245 583 914 àti +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀ dágbére fún àwọn èèyàn pé ẹ̀ tó máa yọjú sí ẹ̀ ń gbà mí.
Mo kí gbogbo ilé pé tó bá dìgbà míì, á tún máa padà ríra.
Bẹ́ẹ̀ ṣe dákọ yín lẹ́ẹ̀kan yẹn, ẹ̀ tó wá tó bá mi dá orúkọ yẹn.
Orúkọ mi ni Jamiu Alákànṣe, Chief Ọ̀gá Ìlú Onírò Àgùdẹ land.
Èwo tí ni tí wọ́n ṣe fọ̀gá ìlú?
Ṣé oyè tí mo jẹ ní.
Ṣé ẹ joyè lọ́hùn ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ joyè lọ́hùn?
Mo joyè lábẹ́ Kábíyèsí Síkírù.
Síkírù kínní?
Síkírù Àrílégbadé, Síkírù Àgbàdé.
Ẹ kí ni ìlú wo nìyẹn?
Ní Onírò Àgùdẹ, ní Ìpòkíà Local Government ló wà.
Ok, ibẹ̀ ní kábíyèsí wà.
Alágogo dẹ kejì.
Kábíyèsí yẹn ni Alágogo dẹ kejì.
Síkírù Alágogo dẹ kejì, Onírò Àgùdẹ land.
Ok, ibẹ̀ lẹ ti joyè. Oyè wọlé lẹ́yìn jẹ́ mẹ́?
Chief Ọ̀gá Ìlú.
Ọ̀gá gbogbo àwọn tó wà ń lù àbí?
Bẹ́ẹ̀ ni.
Ah, tó oyè àmọ́dégbà yẹn.
Àmì sà.
Tó ẹ̀yin yẹn wá, ẹ jẹ́ kí a máa dá dúró báyìí lábala ètò wa fún ti àsìkò yìí. A tún padà yọjú sí yín lábala kejì.
Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.